Ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí àjọ Treasure of the Universe, tó jẹ́ olùgbé ètò ṣíṣàwárí àwọn ẹ̀bùn nínú ọ̀dọ́ jáde pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n sọ nípa ìgbáradì wọn fún ètò náà tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ fún ọdún 2021 tí wọn yóò ya àwòrán rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn wà ní àárín 20 ọdún sí 35 ní ìrètí wà pé yóò kópa nínú ètò gbangba làṣántà ọ̀hún tí èròǹgbà rẹ̀ jẹ́ láti yan aṣojú àlàáfíà àpapọ̀ orílẹ̀-èdè yìí nípasẹ̀ ìrìn-àjò afẹ́ àti ìfìdímúlẹ̀ gbígbépọ̀ ní àlàáfíà. Alábòójútó fún àṣà àti ìrìn-àjò afẹ́ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀mọ̀wé Olúwatóyìn Táíwò, ṣàlàyé pé ètò ṣíṣàwárí àwọn ẹ̀bùn nínú ọ̀dọ́ ọ̀hún ló jẹ́ èròǹgbà ìjọba ìpínlẹ̀ Ògùn. Ètò mímú àwọn akópa ni yóò wáyé ní Uyo, Enugu, Jos, Plateau, Kaduna àti Ògùn ní àwọn ọjọ́ 6 sí 16 oṣù October. Lẹ́yìn náà ni àwọn akópa tó yege yóò wá wà ní ibùdó ìgbáradì fún oṣù kan gbáko ní ìpínlẹ̀ Ògùn títí yíya ètò ọ̀hún yóò fi parí. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.